What sound does a dog make?
One, two, three, four, and five.
Five little dogs went playing one day down at the park where all the puppies play. Mother dog said, "Woof, woof, woof," but only four dogs came back.
One, two, three, four.
Four little dogs went playing one day down at the park where all the puppies play. Mother dog said, "Woof, woof, woof," but only three dogs came back.
One, two, three. Oh no!
Three little dogs went playing one day down at the park where all the puppies play. Mother dog said, "Woof, woof, woof," but only two dogs came back.
One, two. Oh no! What are we gonna do?
Two little dogs went playing one day down at the park where all the puppies play. Mother dog said, "Woof, woof, woof," but only one dog came back.
One. Oh no! What am I going to do? It's only one left.
One little dog went playing one day down at the park where all the puppies play. Mother dog said, "Woof, woof, woof," but no little dog came back.
Zero! Oh no! What am I going to do? I can't find anybody.
Sad mother dog went searching one day down at the park where all the puppies play. Mother dog said, "Woof, woof, woof." All five little dogs came back.
One, two, three, four, and five.
What sound does a dog make? Woof, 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 woof. What sound does a dog make? Woof, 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 woof. What sound does a dog make? Woof, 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 woof. What sound does a dog make? Woof, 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 woof.
This song is for my mommy. I love my mommy. My mommy is worth more than gold, and she is priceless. Are you ready? Let's go!
Oh mama, oh mama, I love you. Oh mama, oh mama, oh mama, mo nífẹ̀ẹ́ rẹ. Oh mama, ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà.
Ìyá ni wúrà. Ìyá ni wúrà.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà.
Ìyá ni wúrà.
A mother is a priceless gold that money cannot buy.
Never.
She loves me, I love her. Nothing can come between us.
No.
I love my mom. Oh mama, oh mama, I love you. Oh mama, oh mama, oh mama, mo nífẹ̀ẹ́ rẹ. Oh mama, ó lóyún mi fóṣù mẹ́sàn-án.
Oṣù mẹ́sàn-án.
Ó pọn mi fọ́dún mẹ́ta.
Ọdún mẹ́ta.
Ìyá ni wúrà iyebíye
Ìyá ni wúrà.
tí a kò lè fowó rà. She carried me inside her for 9 months, and then she carried me on her back for 3 years.
3 years.
She loves me, I love her. Nothing can come between us. I love my mom. Oh mama, oh mama, I love you. Oh mama, oh mama, oh mama, mo nífẹ̀ẹ́ rẹ. Oh mama, ìyá ni wúrà iyebíye
Ìyá ni wúrà.
tí a kò lè fowó
So Kids TV.
Wash your hands. Fọwọ́ rẹ.
I will wash, wash, wash my hands.
Wash my hands.
I will wash, wash, wash my hands.
Wash my hands.
I will wash, I will wash, I will wash, wash, wash my hands.
Wash my hands.
Mo máa fọ ọwọ́ mi.
Fọwọ́ mi.
Mo máa fọ ọwọ́ mi.
Fọwọ́ mi.
Mo máa fọ, mo máa fọ, mo máa fọ ọwọ́ mi.
I will wash, wash, wash. You will wash, wash, wash. We will wash, wash, wash. We will all wash our hands.
You will wash, wash, wash your hands.
Wash your hands.
You will wash, wash, wash your hands.
Wash your hands.
You will wash, you will wash, you will wash, wash, wash your hands.
Wash your hands.
Mo máa fọ ọwọ́ rẹ.
Fọwọ́ rẹ.
Mo máa fọ ọwọ́ rẹ.
Fọwọ́ rẹ.
Mo máa fọ, mo máa fọ, mo máa fọ ọwọ́ rẹ.
Fọwọ́ rẹ. I will wash, wash, wash. You will wash, wash, wash. We will wash, wash, wash. We will all wash our hands.
We will all wash our hands.
Wash our hands.
We will all wash our hands.
Wash our hands.
We will all, we will all, we will all wash our hands.
Wash our hands.
A máa fọ ọwọ́ wa.
Fọwọ́ wa.
A máa fọ ọwọ́ wa.
Fọwọ́ wa.
A máa fọ, a máa fọ, a máa fọ ọwọ́ wa.
I will wash, wash, wash. You will wash, wash, wash. We will wash, wash, wash. We will all wash our hands. Fọ, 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 a máa fọ, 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 a máa fọ, ìwọ á fọ.
A máa fọ ọwọ́ wa.
So Kids TV.
Ẹ kú déédé ìwòyí, ẹ̀yin èwe.
Good day, my beloved children.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, àlọ́ pẹ̀lú ìyá àgbà àti bàbá àgbà.
Welcome to today's episode of Folktale with Grandma and Grandpa.
Àlọ́ tòní dá lórí ìjàpá àti àwọn ẹranko. Ẹ máa bá wa ká lọ.
Today's story is about tortoise and the other animals. Oya, let's go.
Ní ìgbà kan rí, ní ìlú àwọn ẹranko, òjò kò rọ̀, bẹ́ẹ̀ sì ni kò sí oúnjẹ pẹ̀lú.
Once upon a time, in the animal kingdom, there was no rain for some time, and they were short of food as well.
Kìnìún tí ó jẹ́ olórí wọn ti rú ẹbọ kí òjò lè rọ̀, ṣùgbọ́n pàbó ní gbogbo ìyànjú wọn já sí.
Lion, their king, had made several sacrifices and prayed to the gods of the land, but all efforts was in vain.
Itọ́ ti gbẹ lẹ́nu, bẹ́ẹ̀ sì ni àwọn odò ti gbẹ tán.
Throats were dry and no drop of water in the rivers.
Èyí mú kí ọ̀kẹ́rẹ́ àti ehoro lọ rí kìnìún láti jọ dámọ̀ràn lórí ọ̀rọ̀ omi.
This made squirrel and rabbit to visit lion, their king, to dialogue on how to resolve the water issue.
Ẹnìkan kì í bá omi ṣọ̀tá, bẹ́ẹ̀ sì lẹ mọ̀ pé omi làbùwẹ̀, omi làbùmu. Omi ṣe kókó lórí ohun ọ̀gbìn.
Àti ìlò nínú ilé.
As we all know, water is essential for home use and for farm produce. No one makes water an enemy.
Inú kìnìún dùn láti rí ehoro àti ọ̀kẹ́rẹ́, ó sì dúpẹ́ lọ́wọ́ wọn fún akitiyan wọn lórí ọ̀rọ̀ ìlú.
The lion was very glad to see Squirrel and Rabbit as he praised them for their concern on the issue affecting the village.
Ọ̀kẹ́rẹ́ àti ehoro dábàá láti lọ gbọ́n odò tí ó wà lẹ́yìn odi ìlú, bóyá bí wọ́n bá gbọ́n ọn dáadáa, ó ṣeé ṣe kí omi jáde níbẹ̀.
So, Squirrel and Rabbit suggested that digging the river outskirts of the village very well might make water to flow again.
Inú kìnìún dùn sí àbá yìí, ó sì ránṣẹ́ pé ẹyẹ òròfó kí ó lu aago káàkiri ìlú kí àwọn ará ìlú lè mọ ohun tí wọ́n fẹ́ ṣe.
Ah, this suggestion gladdens Lion's heart, and immediately he sent for Orofo, the town crier, to notify everyone in the village to assemble at the palace.
Ní ọjọ́ kejì, gbogbo ẹranko ìlú péjú pésẹ̀ sí ààfin kìnìún.
The following day, all the animals gathered at the palace of King Lion.
Kìnìún sì yan ìgbìmọ̀ láti rí sí ọ̀rọ̀ omi náà.
King Lion made a committee to see to the water issue in the land.
Ọba yan ọ̀kẹ́rẹ́, ehoro, ọ̀bọ àti ẹkùn láti jẹ́ adarí àwọn yòókù.
King Lion selected Squirrel, Rabbit, Monkey, and Tiger as leaders of the rest to motivate and facilitate the work.
Èyí bí ìjàpá nínú, ó sì kúrò láàfin nítorí kò sí lára àwọn ìgbìmọ̀, ṣùgbọ́n ó pinnu láti fi ojú wọn han èèmọ̀.
Tortoise left the palace in annoyance because he wasn't picked as part of the committee members. But he promised to show them pepper.
Ibi tí a ó fi ìtàn tòní tì sí nìyí. A ó máa tẹ̀síwájú ní abala tí ó ń bọ̀, níbi tí a ó ti sọ ohun tí ìjàpá dán lára àti ohun tí ojú àwọn ẹranko rí lórí odò gbígbẹ́ náà. Ìpàdé wa bí oyin.
This is where we are going to stop for today on this story. We shall continue next time to discuss Tortoise's plots on the digging of the river. May we meet in peace, yo.
So Kids TV.
Mr. Bello has a farm. E-I-E-I-O. And on his farm he has some chicks. Chicks. E-I-E-I-O. With a cluck cluck here and a cluck cluck there. Here cluck, there cluck, everywhere cluck cluck. Mr. Bello has a farm. E-I-E-I-O.
Mr. Bello has a farm. E-I-E-I-O. And on his farm he has some goats. E-I-E-I-O. With a meh meh there and a meh meh there, here meh there meh everywhere meh meh.
Mr. Bello has a farm.
E-I-E-I-O. Mr. Bello has a farm. E-I-E-I-O. And on his farm he has some pigs. E-I-E-I-O. With a oink oink here and a oink oink there, here oink there oink everywhere oink oink.
Mr. Bello has a farm.
E-I-E-I-O. Mr. Bello has a farm. Oh. E-I-E-I-O. And on his farm he has a cow. E-I-E-I-O. With a meow meow here and a meow meow there, here meow there meow everywhere meow meow.
Mr. Bello has a farm.
E-I-E-I-O.
Mr. Bello has a farm.
E-I-E-I-O.
And on his farm he has some cows.
E-I-E-I-O.
It's a moo moo here and a moo moo there, here moo there moo everywhere moo moo. Mr. Bello has a farm.
E-I-E-I-O.
Cow.
Today, we went around the town, and the wheels on the bus went round and round.
The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town.
So, what happened to the door on the bus?
The door on the bus go open and shut, open and shut, open and shut. The door on the bus go open and shut, all through the town.
After we got on the bus, what did the driver say?
The driver on the bus says, move on back, move on back, move on back. The driver on the bus says, move on back, all through the town.
So, what happened to the windows on the bus?
The windows on the bus go up and down, up and down, up and down. The windows on the bus go up and down, all through the town.
What happened when the driver pressed the horn?
The horn on the bus go beep, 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 beep. The horn on the bus go beep, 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 all through the town.
Your face?
This is the way I wash my face, wash my face, wash my face. This is the way I wash my face early in the morning. Báyìí ni mo ṣe ń bọ́jú mi, bọ́jú mi, bọ́jú mi. Báyìí ni mo ṣe ń bọ́jú mi ní ojoojúmọ́.
Okay. Now, how do you brush your teeth?
This is the way I brush my teeth, brush my teeth, brush my teeth. This is the way I brush my teeth early in the morning. Báyìí ni mo ṣe ń fọyín mi, fọyín mi, fọyín mi. Báyìí ni mo ṣe ń fọyín mi ní ojoojúmọ́.
Okay. Now, how do you comb your hair?
This is the way I comb my hair, comb my hair, comb my hair. This is the way I comb my hair early in the morning. Báyìí ni mo ṣe ń yárun mi, yárun mi, yárun mi. Báyìí ni mo ṣe ń yárun mi ní ojoojúmọ́.
Okay. Now, how do you eat your food?
This is the way I eat my food, eat my food, eat my food. This is the way I eat my food early in the morning. Báyìí ni mo ṣe ń jẹun mi, jẹun mi, jẹun mi. Báyìí ni mo ṣe ń jẹun mi ní ojoojúmọ́.
Okay. Now, how do you say bye bye?
This is the way I say bye bye, say bye bye, say bye bye. This is the way I say bye bye early in the morning. Báyìí ni mo ṣe ń sọ pé ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Báyìí ni mo ṣe ń sọ pé ó dàbọ̀ ní ojoojúmọ́.
Ó dàbọ̀.
So Kids TV.
Ẹ kú déédé ìwòyí, ẹ̀yin èwe.
Good day, my beloved children.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, Àlọ́ pẹ̀lú ìyá àgbà àti bàbá àgbà.
Welcome to today's episode of Folktale with Grandma and Grandpa.
Ní ọ̀sẹ̀ tí ó kọjá, a sọ̀rọ̀ lórí bí ìjàpá ṣe pinnu láti fi ojú àwọn ẹranko han èèmọ̀ lórí odò tí wọ́n fẹ́ gbẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ìtàn náà.
Last time, we spoke about how the tortoise promised to show the other animals pepper on the river digging in search for water. So, let's proceed on the story.
Nígbà tí ọjọ́ tí wọn yóò gbọ́n omi pé, gbogbo àwọn ẹranko péjú pésẹ̀ àyàfi ìjàpá.
On the day they decided to dig the river, all the other animals were in attendance except the tortoise.
Àwọn kan gbé abọ́, àwọn kan sì mú ọkọ́ àti àwọn ohun èlò mìíràn láti mú kí iṣẹ́ náà yá. Àwọn onílù sì ń lù láti mú oríyá fún àwọn tí ó ń ṣiṣẹ́. Inú gbogbo wọn ń dùn. Kìnìún pàápàá ń kí wọn ní mẹ́sàn-án mẹ́wàá. Ìjàpá nìkan ló wà nínú ìlú, inú sì ń bí i ní kíkan kíkan.
Some animals were with hoes, containers, and other tools to facilitate the work. The drummers were not left behind to motivate those digging the river. They were all cheerful as their king, the lion, Greet them all. The tortoise was the only animal left in the village as he was furious at the event.
Àwọn ẹranko wọ̀nyí gbọ́n odò ní ọjọ́ kìíní. Wọ́n gbọ́n odò ní ọjọ́ kejì. Ọjọ́ kẹta ni omi ṣẹ̀ṣẹ̀ ń sun jáde. Nígbà tí ó di ọjọ́ kẹrin tí wọn yóò ṣiṣẹ́ kárakára, omi sun jáde dáadáa.
The animals dug the river on the first, second, and third day before the little water could come out. But on the fourth day of digging, water gushed out very well.
Inú gbogbo wọn dùn, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún àṣeyọrí.
They jubilated as they thanked the Almighty for the success.
Ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ dábàá kí wọ́n fi omi náà sílẹ̀ kí ó sun jáde dáadáa fún ọjọ́ 3 kí wọ́n tó pọn ọ́n, kí omi náà sì lè tòrò fún mímu àti lílò nínú ilé.
But the members of the community suggested the water should be allowed to settle for 3 days before fetching for drinking and for home use.
Ìjàpá gbọ́ ìròyìn ayọ̀ yìí, ó sì pinnu láti gbádùn omi yìí ní òun nìkan.
The news got to Tortoise and he decided to enjoy the labor of others by fetching the water alone.
Ìjàpá bá sọ ara rẹ̀ di ẹbọra nípa síso màrìwò mọ́ ara rẹ̀ bí eégún. Ó sì gbé ìlù dání wọ inú igbó ní ẹ̀bá odò yìí láti lè dẹ́rù ba àwọn ará ìlú.
Tortoise turned himself to a zombie as he dressed like a masquerade, and he left with a drum as he went down to the riverside to scare the villagers.
Ọjọ́ 3 ti pé láti pọn omi. Ọba ìlú ṣáájú, àwọn ìgbìmọ̀ tẹ̀lé e nígbà tí àwọn ará ìlú gbé abọ́ àti ìkòkò omi wọn lọ́wọ́. Ìdùnnú ṣubú lu ayọ̀ ní ọjọ́ yìí. Ọmọdé ń yọ̀, àgbà sì ń yọ̀ pẹ̀lú. Ẹ̀rín kéékèèké gba ẹnu gbogbo wọn. A kú oríire òní ní gbogbo wọn ń kí ara wọn.
The third day has come to fetch the water as they agreed. King Lion led, while the committee members followed him as the villagers were seen carrying basins and pots. The joy was full this day. The children were rejoicing, and the olds were not left behind in rejoicing. So much laughter and gladness filled their hearts. They were congratulating themselves.
Bí ìjàpá ṣe wò ní ọ̀kánkán tí ó fojú kan àwọn ará ìlú ní ẹ̀bá igbó tí ó wà, ló bá bẹ̀rẹ̀ sí ní dún bí ẹbọra tí ohùn rẹ̀ sì yàtọ̀ pátápátá. Ìjàpá bá forin sẹ́nu tí ó sì ń kọrin báyìí pé. Gágálà gúgúlùgún. Gágálà gúgúlùgún. Bí mo bẹ́rin lódò máa tẹ̀ ẹ́. Bí mo bẹ́fọ̀n lódò máa lù ú. Máa ya apá kan fà á. Máa ya tán kan fà á. Máa fi iná mi pa á. Máa fi iná lẹ̀.
As the tortoise sighted them from afar, where he was hiding in the bush, and he started sounding like a zombie, and his voice was totally different. So the tortoise started singing. Gagala go gologo, gagala go gologo. If I see elephant, I will match it. If I see buffalo, I will beat it. I will tear their hand into pieces. I will tear their legs into pieces. I will slam them on the water. I will slam them on the ground. Gagala go gologo. Gagala go gologo.
Lọ́gán tí àwọn ẹranko gbọ́ orin yìí ni wọ́n fẹsẹ̀ fẹ́ ẹ, eré lẹ́sẹ̀ gbogbo wọn. Ó di bó o lọ ó yàgò fún mi. Àti kìnìún àti ọmọ ìlú, gbogbo wọn ń ṣubú lórí ara wọn. Apá bó, ẹsẹ̀ bó, adé orí ọba ṣí dànù lórí eré. Ọ̀rọ̀ náà di ẹni orí yọ ó dilé. Gbogbo wọn ń mí hẹlẹhẹlẹ. Ìbànújẹ́ dorí gbogbo wọn kodò. Irú kí lèyí?
As these animals heard the song, they ran for safety. They were falling on each other as they ran for their dear lives. Many of them sustained injuries on their arms, legs, and the rest. The king crown fell where he was racing as well. They were all panting and were troubled. What kind of calamity is this?
Nígbà tí ìjàpá rí bí gbogbo wọn ṣe sáré, ó rẹ́rìn-ín àríntàkìtì, ó sì gbé ìkòkò rẹ̀ lọ pọn omi. Ìjàpá gba ọ̀nà mìíràn lọ ilé rẹ̀.
As the tortoise saw that they ran for safety, he laughed and laughed and laughed. And he went down the river to fetch the water as he went home the other way.
Ìjàpá tìrókò, àríjẹ nídìí ìbàjẹ́, ajẹjọ́ ló ń lọ.
Tortoise, the troublemaker, mischievous and lazy being who eats more than the owner.
Níbí ni a ó fi abala ètò tòní tì sí. Ìpàdé di abala tí ó ń bọ̀. Ó dìgbà.
This is where we are going to stop for today on this story. We shall continue with the story in the next episode. See you then. Bye bye.
So Kids TV.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Ọmọ lọ́jọ́ bí o, it's your birthday. Oh yeah, let me see you. Let me see you. Dance for
Hey, baby, it's time for food. Say ah for daddy. Come on.
Breakfast, Lunch and dinner time.
Hey.
My baby, time to eat your food. Breakfast, Lunch and dinner time.
Hey.
My baby, time to eat your food.
Come on, baby.
Time to eat your food.
Come on.
Open up your mouth.
Open your mouth.
Time to eat your food.
Time to eat.
Open up your mouth.
Come on. Say ah. Lanu jẹun. Ọmọ mi. Ó yá.
Oúnjẹ àárọ̀, Oúnjẹ ọ̀sán, Àti alẹ́, ọmọ jẹun ẹ̀.
Àárọ̀. Ọ̀sán. Jẹun.
Oúnjẹ àárọ̀, Oúnjẹ ọ̀sán, Àti alẹ́, ọmọ jẹun ẹ̀.
Àárọ̀. Ọ̀sán. Jẹun.
Àsìkò ti tó,
Jẹun ẹ̀.
Ó yá lanu ẹ̀.
Lanu.
Àsìkò ti tó,
Jẹun ẹ̀.
Ó yá lanu ẹ̀.
Lanu. Okay, another one. Say ah.
Breakfast, Lunch and dinner time.
Hey.
My baby, time to eat your food. Breakfast, Lunch and dinner time.
Hey.
My baby, time to eat your food.
Come on, baby.
Time to eat your food.
Come on.
Open up your mouth.
Open your mouth.
Time to eat your food.
Time to eat.
Open up your mouth. Oúnjẹ àárọ̀, Oúnjẹ ọ̀sán, Àti alẹ́, ọmọ jẹun ẹ̀.
Àárọ̀. Ọ̀sán. Jẹun.
Oúnjẹ àárọ̀, Oúnjẹ ọ̀sán, Àti alẹ́, ọmọ jẹun ẹ̀.
Àárọ̀. Ọ̀sán.
Àsìkò ti tó,
Ó yá.
Ó yá lanu ẹ̀.
Lanu.
Àsìkò ti tó,
Jẹun ẹ̀.
Ó yá lanu ẹ̀.
Lanu ẹ̀. Well done, baby. Now clap for yourself.
Gágálá gúgúlùgún. Gágálá gúgúlùgún. Bí mo bẹ́rin lódò máa tẹ̀ ẹ́. Bí mo bẹ́fọ̀n lódò máa lù ú.
So Kids TV.
Left, right, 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 left, right. Attention! Ah! Salute! Ah! Salute! Ah! Salute! Ah! Let's sing.
Marching, marching, we're going
Ẹ kú déédé ìwòyí, ẹ̀yin èwe.
Good day, my beloved children.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, àlọ́ pẹ̀lú ìyá àgbà àti bàbá àgbà.
Welcome to today's episode of Folktale with Grandma and Grandpa.
Ní abala tí ó kọjá, a sọ̀rọ̀ lórí bí ìjàpá ṣe sọ ara rẹ̀ di ẹbọra tí ó sì dẹ́rù ba àwọn ará ìlú tí oníkálukú sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ìtàn náà.
In the last episode, we spoke about how the tortoise disguised as zombie and scared his village members and how they ran for their lives. So, let's proceed on the story.
Ní ọjọ́ kejì, àwọn ará ìlú tún gbìyànjú láti tún lọ pọn omi. Ẹbọra yìí tún fi orin sẹ́nu wípé. Gágálà gúgúlùgùn, gágálà gúgúlùgùn, bí mo bẹ́rin lódò máa tẹ̀ ẹ́, bí mo bẹ́fọ̀n lódò máa lù ú, máa ya apá kan fà á, máa ya tán kan fà á, máa fi iná mi pa á, máa fi iná lẹ̀ pa á. Gágálà gúgúlùgùn, gágálà gúgúlùgùn.
In the following morning, the villagers made another attempt to fetch water from the river again. And the zombie started singing. Gagala go gologo. Gagala go gologo. If I see elephant, I will match it. If I see buffalo, I will beat it. I will tear their hand into pieces. I will tear their legs into pieces. I will slam them on the water. I will slam them on the ground. Gagala go gologo. Gagala go gologo.
Bí wọ́n tún ṣe gbọ́ orin yìí lẹ́lẹ́kejì ni gbogbo wọn tún sá àsálà fún ẹ̀mí wọn. Ìbànújẹ́ wá dorí àgbà kodò. Kí la ó ti ṣèyí sí? Àwọn ìgbìmọ̀ ṣe ìpàdé láàrin ara wọn lórí bí ohun tí ó rùn nílẹ̀ yóò ṣe tán.
As they heard the song again, they picked race and ran for their dear lives. What a sad thing! What sort of calamity is this? The committee had a meeting among themselves on how to solve this scary incident.
Ìgbín gbọ́ nípa ìpàdé yìí, ó sì dábàá fún wọn kí wọ́n gbẹ́ ère tí ó jọ ehoro, kí wọ́n sì fi oje igi irẹ́ pa ère yìí ní gbogbo ara, kí wọ́n sì gbé e sí ọ̀nà odò bóyá yóò lè mú ẹbọra yìí.
When the snail heard about the meeting, he suggested they made a sculpture of rabbit and they ensure they use the erase tree sap, rub the sculpture generously and keep it along the river. It might help in catching the scary zombie.
Inú àwọn ìgbìmọ̀ dùn sí àbá yìí, wọ́n sì fi iṣẹ́ ère ehoro gbígbẹ́ yìí rán ẹyẹ àkókólùgì láti ṣe. Lẹ́yìn èyí, wọ́n gbé ère náà sí ọ̀nà odò.
Ah, this gladdened the hearts of the villagers, and they allocated the sculpturing work to Woodpecker. The rabbit sculpturing was done perfectly, and they kept it as they decided.
Ìjàpá lọ sápamọ́ sí inú igbó gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Nígbà tí ìjàpá fi ojú kan ehoro ní ọ̀kánkán, ó sì bẹ̀rẹ̀ sí í kọ orin gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Gágálá gúgúlùgún, gágálá gúgúlùgún, bí mo bérin lódò máa tẹ̀ ẹ́, bí mo bẹ́fọ̀n lódò máa lù ú, máa ya apá kan fà á, máa ya tán kan fà á, máa fi iná mi pa á, máa fi iná lẹ̀ pa á. Gágálá gúgúlùgún, gágálá gúgúlùgún.
As the tortoise sighted the rabbit from afar, so he started singing as usual. Gagala go gologo, gagala go gologo. If I see elephant, I will match it. If I see buffalo, I will beat it. I will tear their hand into pieces. I will tear their legs into pieces. I will slam them on the water. I will slam them on the ground. Gagala go gologo. Gagala go gologo.
Ehoro kọ̀, kò mi ara. Ìyàlẹ́nu ló jẹ́ fún ìjàpá wípé ehoro kò sáré bíi tàtẹ̀yìnwá. Nìjàpá bá tún mú orin rẹ̀ kọ lẹ́ẹ̀kan sí i wípé. Gágálá gúgúlùgún, gágálá gúgúlùgún, bí mo bérin lódò máa tẹ̀ ẹ́, bí mo bẹ́fọ̀n lódò máa lù ú, máa ya apá kan fà á, máa ya tán kan fà á, máa fi iná mi pa á, máa fi iná lẹ̀ pa á. Gágálá gúgúlùgún, gágálá gúgúlùgún.
Ah? The rabbit did not make a move, and the tortoise was surprised at this, that the rabbit did not pick race like before. Ah, then the tortoise sang his song again. Gagala go gologo, gagala go gologo. If I see elephant, I will match it. If I see buffalo, I will beat it. I will tear their hand into pieces. I will tear their legs into pieces. I will slam them on the water. I will slam them on the ground. Gagala go gologo. Gagala go gologo.
Lẹ́yìn orin ẹlẹ́ẹ̀kejì yìí, ehoro kò tún mi ara. Èyí mú kí inú bí ìjàpá gidigidi. Ó sì súnmọ́ ehoro yìí. Ó wí pé, "Ṣé etí rẹ di ni? Ìwọ kò mọ ìtumọ̀ àwọn ọ̀rọ̀ inú orin yìí níbí? Ó yá, kúrò lọ́nà fún mi. Bí o kò bá kúrò, n ó gbá ọ létí."
Ah? After the second time of singing the song, Rabbit did not move an inch. So the tortoise became furious and moved closer to the rabbit and asked if the rabbit was deaf. Or is it that you don't know the meaning of that song of mine? Now, leave the way for me, or I give you a dirty slap.
Síbẹ̀ ehoro kò fọhùn, bẹ́ẹ̀ sì ni kò mi ara. Ìjàpá bá fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbá ehoro létí. Báyìí ni ọwọ́ rẹ̀ ṣe lẹ̀ mọ́ ọn létí.
Yet, the rabbit was still standing still. So, in annoyance, the tortoise slapped the rabbit, bah, and the hand got stuck to To the rabbit's ear.
Ìjàpá bá wí fún ehoro wípé kí ó fi ọwọ́ òun sílẹ̀, nítorí bí o kò bá fi ọwọ́ mi sílẹ̀, màá fi ọwọ́ òsì mi gbá ọ létí. Báyìí ni ìjàpá tún ṣe fi ọwọ́ òsì rẹ̀ gbá ehoro létí, ọwọ́ méjèèjì sì lẹ̀ mọ́ ọn.
The tortoise asked the rabbit to release his hand or else the left hand will be used to slap him. In annoyance again, the tortoise used his left hand to slap the rabbit and the two hands got stuck.
Ìjàpá bẹ̀rẹ̀ sí ní ranjú. Ó wí pé, "Ìwọ ehoro yìí, tí o kò bá fi àwọn ọwọ́ mi méjèèjì sílẹ̀, n ó fi ẹsẹ̀ mi méjèèjì ta ọ́ nípàá." Ehoro kò tún fọhùn, bẹ́ẹ̀ sì ni kò mi ara. Báyìí ni ìjàpá ṣe fi ẹsẹ̀ méjèèjì ta ehoro nípàá, ẹsẹ̀ méjèèjì sì lẹ̀ mọ́ ehoro lára.
Now, the tortoise became very, very restless and he said to the rabbit, "If you don't leave my two hands, I will use my two legs to kick you." And the rabbit did not utter a word nor move an inch. So, the tortoise kicked the rabbit with his two legs and they both got stuck.
Àbí ẹ kò rí i pé ìjàpá ti wọ gàù báyìí? Aṣọ kò bá Ọmọyẹ mọ́, Ọmọyẹ ti rin ìhòòhò wọjà. Kí ló wáá ṣẹlẹ̀ sí ìjàpá? Ẹ ó máa mọ̀ lórí abala tó ń bọ̀. Ire o.
It seems the tortoise is in great danger now. It is too late for him. What later happened to the tortoise? You will get to know on the next episode. Be good till then. Bye bye.
So Kids TV.
Let's go. If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, and you really want to show it. If you're happy and you know it, clap your hands.
If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, and you really want to show it. If you're happy and you know it, clap your hands.
Clap your hands. Okay, that was in English. Now let's sing it in Yoruba. Clap your hands means pàtẹ́wọ́. Are you ready? Let's go.
Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn kó pàtẹ́wọ́. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn kó pàtẹ́wọ́. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn tó dẹ̀ fẹ́ fi dùnnú hàn. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn kó pàtẹ́wọ́.
Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn kó pàtẹ́wọ́. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn kó pàtẹ́wọ́. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn tó dẹ̀ fẹ́ fi dùnnú hàn. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, pàtẹ́wọ́.
Okay, let's try another thing. If you're happy and you know it, stomp your feet. Stomp your feet means jẹsẹ̀ mọ́lẹ̀. Are you ready? Let's go.
If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
If you're happy and you know it, and you really want to show it. If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
If you're happy and you know it, stomp your feet.
Stomp your feet.
If you're happy and Jọ̀sẹ̀ mọ́lẹ̀. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, jọ̀sẹ̀ mọ́lẹ̀. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, tó dẹ̀ fẹ́ fi dùnnú hàn. Tó bá mọ̀ pé inú rẹ̀ dùn, jọ̀sẹ̀ mọ́lẹ̀.
12 months make one year. Do you know all the names? If you want to, I can teach you. Time to sing along.
Dédé ìwòyí, ẹ̀yin èwe.
Good day, my beloved children.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, àlọ́ pẹ̀lú ìyá àgbà àti bàbá àgbà.
Welcome to today's episode of Folktale with Grandma and Grandpa.
Ní abala tí ó kọjá, a sọ̀rọ̀ lórí bí ère tí àwọn ará ìlú gbẹ́ ṣe mú ẹbọra tí ó ń dà wọ́n láàmú láti pọn omi. Ní abala tòní, a ó parí ìtàn náà. Kí ló ṣẹlẹ̀ sí àwọn ará ìlú? Kí ló ṣẹlẹ̀ sí ẹbọra náà? Ẹ máa bá wa ká lọ.
In the last episode, we spoke about how the sculptured rabbits the villagers made captured the zombie, disturbing their peace in fetching the water they labored for. The story will come to an end in this episode. What happened to the villagers and what happened to the zombie? Stay tuned.
Ìnira ti dé bá ìjàpá, ṣùgbọ́n kò fẹ́ fi hàn. Pẹ̀lú ìkanra, ìjàpá bá fi orí rẹ̀ kan ehoro. Lọ̀ràn bá dé bá ìjàpá. Gbogbo ara rẹ̀ tilẹ̀ mọ́ ehoro lára.
The tortoise is now in distress, but still pretending as if he is fine. With annoyance, the tortoise hit the rabbit with his forehead. Boom! And lo, a great calamity befell him. Now, all parts of his body are stuck on the rabbit.
Kò pẹ́ sí rárá ni àwọn ará ìlú dé, wọ́n sì rí ẹbọra tí ó lẹ̀ mọ́ ehoro lára. Ní ẹkùn bá hán ẹbọra kúrò lára ère, ó sì tún ṣí aṣọ lára ẹbọra. Ojú àwé rèé lóde, ìjàpá ni ó fi ara hàn.
Before you know it, the villagers arrived at the scene and saw the zombie stuck to the rabbit. So the tiger removed the zombie from the rabbit and removed the veil from the body. Lo and behold, it is the tortoise.
Ìjàpá ni ẹbọra tí wọ́n ń sá fún. Háà! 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 Ní ọ̀rọ̀ tí ó ń jáde láti ẹnu àwọn ará ìlú. Ojú sì ti ìjàpá. Òógùn bò ó, ó sì bẹ̀rẹ̀ sí ní tọrọ ìdáríjì.
So, the tortoise is the zombie they have been running from. Ha, ha, ha was the exclamation coming from their mouths. And the tortoise became ashamed of himself. He was sweating seriously and started apologizing and asking for forgiveness at the same time.
Àwọn ará ìlú pọn omi wọn, wọ́n sì mú ìjàpá lọ sí ààfin ọba fún ìdájọ́ tí ó péye. Àwọn kan dábàá kí wọ́n bẹ́ orí ìjàpá sídìí òrìṣà ìlú wọn. Àwọn kan sọ wípé kí wọ́n ju ìjàpá sínú epo gbígbóná.
The villagers fetched the water and took tortoise to the palace for judgment. Some people suggested they behead him and offer the head to the gods of the land. And some said that tortoise should be thrown in hot oil.
Lẹ́yìn gbogbo atótónu àwọn ará ìlú, kìnìún tí í ṣe Olórí bá wí fún àwọn ará ìlú wípé, "Ẹ̀yin ará ìlú mi, bí a bá pa ìjàpá, ó tó bẹ́ẹ̀ ó sì jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo rọ̀ yín, ẹ má ṣe jẹ́ kí a pa ìjàpá, ṣùgbọ́n kí a lé ọ̀bàyéjẹ́ ìjàpá kúrò láàárín wa. Ẹ jẹ́ kí a fi ìdájọ́ lé Elédùmarè lọ́wọ́."
After so many decisions suggested by the villagers, Lion the king said, "My people, if we kill tortoise, we are justified. But I appeal to you all, let us not have his blood on our hands, but instead to send him out of our midst. Let the Almighty be the judge."
Báyìí ni ẹkùn àti ọ̀bọ ṣe mú ìjàpá jáde kúrò nínú ìlú lẹ́yìn tí wọ́n ti fi lílù dá àrà sí i lára. Ọ̀rọ̀ náà dùn ọ̀bọ, ó sì bẹ ẹkùn kó jẹ́ kí òun fi ẹ̀yìn ìjàpá lu òkúta. Ẹkùn sì gbà sí i lẹ́nu. Ọ̀bọ ju ìjàpá sókè pẹ̀lú gbogbo agbára rẹ̀, ó sì rẹ́ ẹ̀yìn ìjàpá lu òkúta. Igbá ẹ̀yìn rẹ̀ fọ́ wómúwómú. Báyìí ni ìjàpá ṣe fi igbe bọ ẹnu pẹ̀lú ìrora, ó sì kégbe lóhùn rara, "Yéè!" Ẹ̀jẹ̀ sì bo gbogbo ara rẹ̀. Ìjàpá bá wọ inú ìrà etí odò kan lọ fún ìtìjú.
So, the tiger and monkey led the tortoise out of the village after they have beaten hell out of him. The monkey was so bitter about what tortoise did, so he pleaded with the tiger to allow him to hit the tortoise shell on the rock. The tiger agreed. So the monkey raised tortoise up with all his strength and did as he wanted. The tortoise shell was totally scattered and he shouted and groaned in pains. Yay! And blood covered his entire body. And he entered a swamp around there in shame.
Ìrọ̀rùn bá dé sí àwọn ará ìlú lórí omi wọn. Kò sí ìbẹ̀rù mọ́ láti pọn omi. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, òjò tó rọ̀ fẹ́rẹ̀ wú òkú ọ̀lẹ. Gbogbo ewéko tutù minimini. Ara tu ẹranko àti àwọn ohun ọ̀gbìn. Èdùmàrè gbọ́ àdúrà wọn. Ìlú sì bẹ̀rẹ̀ sí ní dùn gẹ́gẹ́ bí tàtẹ̀yìnwá.
The villagers now enjoy peace on their water. No more fears in fetching water again. After a week, there was a great downpour in the land. All the plants came back to life again. The weather was so cool and both plants and animals were relieved of the hotness. The Almighty has answered their prayers, and everything became normal like before.
Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Agbada ọwọ́ kan kò gbẹ́rù dórí, ẹnìkan kì í sì jẹ́ àwá dé. Mo lérò wípé ẹ gbádùn ìtàn yìí. A ó tún máa mú àkọ́tún ìtàn mìíràn wá sí etí ìgbọ́ yín. Kó tó di ìgbà náà, ká fi ire pàdé. Ó dìgbà.
United we stand, divided we fall. Togetherness we achieve. A tree does not make a forest.
I hope you enjoyed the story. We shall be bringing another interesting story to your hearing. May we meet again in peace. Bye bye.
So Kids TV.
Anything I do, I want you to do it.
Do as I do, do as I do, do as I do. Ṣé bí mo ṣe ń ṣe, I say do as I do. Do as I do, do as I do, do as I do. Ṣé bí mo ṣe ń ṣe, I say do as I do.
Do as I do. That's the rule. Are you ready? Let's go. Move to the right. Move to the right. Move to the left. Move to the left. Move to the front. Move to the back. Wave your hands. Wave your hands. Fly like a bird. Fly like a bird. Hey! Sún sọ́tùn-ún. Sún sósì. Sún síwájú. Sún sẹ́yìn. Jọ̀wọ́ ẹ sókè. Jọ̀wọ́ ẹ sókè. Fò bí ẹyẹ. Fò bí ẹyẹ. Hey!
Do as I do, do as I do, do as I do. Ṣé bí mo ṣe ń ṣe, I say do as I do. Do as I do, do as I do, do as I do. Ṣé bí mo ṣe ń ṣe, I say do as I do.
Move to the right. Move to the left. Move to the front. Move to the back. Wave your hands. Wave your hands. Fly like a bird. Fly like a bird. Hey! Sún sọ́tùn-ún. Sún sósì. Sún síwájú. Sún sẹ́yìn. Jọ̀wọ́ ẹ sókè. Jọ̀wọ́ ẹ sókè. Fò bí ẹyẹ. Fò bí ẹyẹ. Hey!
Do as I do, do as I do, do as I do. Ṣé bí mo ṣe ń ṣe, I say do as I do. Do as I do, do as I do, do as I do. Ṣé bí mo ṣe ń ṣe, I say do as I do.
Ṣé bí mo ṣe ń ṣe, do as I do. Gbogbo ohun tí mo bá ṣe o, do as I do.
This year is RBD. Fast version. Are you ready? Let's go. D
A F B R B D A F B E B E E G T L M N O P S T U V.
B B E P U Okay. Sing along. Oh.
Mo ti kọ́ tèmi, ó yá, ẹ jẹ́ ká jọ kọ́ papọ̀.
Yes. Now let's break it
Káàsán.
Ẹ káàsán.
How do you say good evening? Ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
How do you say good night? Ó dàárọ̀ o. Báyìí la ṣe ń kíra wa.
Yes o.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa.
Yes o.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet.
This is how we greet. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa. Báyìí la ṣe ń kíra wa. Hey! Let's go!
How do you say good morning? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
How do you say good afternoon? Ẹ káàsán.
Ẹ káàsán.
How do you say good evening? Ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
How do you say good night? Ó dàárọ̀ o.
Ó dàárọ̀.
How do you say good morning? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
How do you say good afternoon? Ẹ káàsán.
Ẹ káàsán.
How do you say good evening? Ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
How do you say good night? Ó dàárọ̀ o.
Ó dàárọ̀.
Báyìí la ṣe ń kíra wa.
Yes o.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa.
Yes o.
La ṣe ń kíra wa.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń kíra wa. This is how we greet.
This is how we greet. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa. Báyìí la ṣe ń kíra wa. This is how we greet. This is how we greet. Báyìí la ṣe ń kíra wa. Báyìí la ṣe ń kíra wa. Hey!
This song is for my family. I love my whole family. Let's sing along.